Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, Prophet Fẹ́mi Wahab. Mo kí yín sà.
Mo kí yín olótù, ẹ kú dédé àsìkò yìí àti gbogbo etí tó ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé àti ojú tó ń wò wá.
Ẹ ṣeun.
Etí tẹ́ fi ń gbọ́ wa á gbọ́ ire, ojú tó fi ń tẹ́ fi ń wò wá kò ní wo ìbànújẹ́ ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Mo dẹ̀ gbàdúrà fún ilé-iṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, òkè lẹ máa máa lọ, ẹ̀ní wálẹ̀, ọmọ aráyé ò ní rí dì í ní orúkọ Jésù.
Àmín. Àmín. Àmín.
Bí ẹ ṣe ń gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ àti àṣà wa lárugẹ, Ọlọ́run á gbé níbi tí ẹ ń lọ ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Ẹ ò ní rí ìdíwọ́ ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun. Tọ́ ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Tá a bá wò nírú àwùjọ tá a wà lónìí, ọ̀pọ̀lọpọ̀ ni kò nígbàgbọ́ nínú Ọlọ́run. A rí wọn láwùjọ. Àwọn kan sì gbà, àwa kan gbà pé lóòótọ́ Ọlọ́run wà. Àwọn tí yóò sì gbàgbọ́ pé Ọlọ́run wà yìí lọ́pọ̀ ìgbà wọ́n ń láṣeyọrí nínú ayé. Kódà kò sí nǹkan rere tí wọ́n ń wá lọ́pọ̀ ìgbà tọ́wọ́ wọn ò kí ń tẹ̀. Pẹ̀lú èyí, kí ló ń fà á tó jẹ́ pé àwọn tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run gan, wọ́n ń rí tajé ṣe, wọ́n ń rọ́nà lọ lọ́pọ̀ ìgbà?
Ẹ ṣé olótùú fún ìbéèrè tí ẹ béèrè. Ní ọjọ́ Sátidé tó kọjá yìí, Sátidé tó bá gbẹ̀yìn oṣù, a máa ń ṣe ẹ̀rí, which is testimony, àti ìbéèrè kíbéèrè tẹ́nìkan bá fẹ́ béèrè. Ìjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìbéèrè yìí wọ́n béèrè lọ́wọ́ mi, ẹnìkan béèrè ìbéèrè yìí gangan. Ó yà mí lẹ́nu gidigidi. Ṣé rí ká tó máa lọ síwájú, mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ kinní kan dájú. Gbogbo ènìyàn pátápátá tó ń gbé ilé ayé, Ọlọ́run ló dá gbogbo wa.
Ọlọ́run ló dá gbogbo wa.
Torí Bíbélì sọ bẹ́ẹ̀ fún wa pé Olúwa dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Kò sí pé Olúwa dá Kìrìsìtẹ́nì, Olúwa dá ènìyàn ní àwòrán ara rẹ̀. So ní tí mò ń dákẹ́ yìí ni pé àtẹni tó gbà pé Ọlọ́run wà o, àtẹni gbà pé Ọlọ́run ò sí, àtẹni tó ń bọ tó ẹ tó ń ṣe iṣẹ́ ẹ̀mí òkùnkùn ló fi ń ṣe ìjọba títí ẹ̀, Ọlọ́run ló dá gbogbo wa. Mo fẹ́ ká tó wá mọ̀ ni pé mo fẹ́ ká mọ̀ pé kò sí ẹni tí Ọlọ́run ò lè yí padà.
Kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà.
Tí ẹ bá wo Bíbélì, kò sí ẹ̀dá náà. Òun ni Bíbélì sọ pé first shall become last, last shall become first. Ẹ wo story Saul, òun ló máa ń ba Kìrìsìtẹ́nì jà, ló máa máa dáná sun wọ́n, ló máa lọ gbé wọn ṣe jẹ́. Nígbà báwo Báìbù dáadáa, Bíbélì dáadáa, ẹ rí wípé Old Testament, New Testament, òun gan ló fẹ́ kọ gbogbo ẹ̀ tán. Ìyẹn Báìbù sọ pé first shall become last, last shall become first. So ẹ jẹ́ ká kọ́ lọ síbẹ̀ yẹn náà. Kí n tó wá fà á, ó pọ̀ tó jẹ́ pé ṣé ní nígbà tí wọ́n kọ́ gbaṣẹ́ ìránṣẹ́, torí ó máa ń wo ilé ayé yìí gbà mí, ó máa ń yà mí lẹ́nu. Ṣé rí 90%, jọ́kè 95 àwọn tó ń tẹ̀lé mi, wọn ò lọ sí church mọ́. Kìrìsìtẹ́nì dẹ̀ ni wọ́n.
Wọn à lọ sí ṣọ́ọ̀ṣì mọ́.
Wọn ò lọ sí church mọ́, gbogbo wọn pátápátá.
Kí ló dé?
Ó wá máa béèrè, kálukú máa rí wí, wọ́n á sọ pé pásítọ̀ kan ṣe lé, ẹnìkan ṣe lé, ẹnìkan ṣe lé, ẹnìkan ṣe lé. Èmi àtọ́kọ́ òun ti ayé ti sú òun, àdúrà ò gbà, òun lórí òkè, òun ṣe gbá. Ṣùgbọ́n Ọlọ́run lò mí fún wọn gan. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí láti ilé ọ̀dọ̀ yín? Ọ̀tẹ̀ ọjọ́ kan àtẹ̀yìn náà pè mí. So gbogbo wọn wọ́n ṣe wá ń rí ìyàtọ̀, wọ́n á ń bèèrè lọ́mìí kí báwo ló ṣe rí. Mo ní nǹkan tó fà á, nǹkan tó fà á rè. Ṣe rí nǹkan tó fa ọ̀rọ̀ tẹ́ béèrè yìí pọ̀. Alákọ̀ọ́kọ́, tá a bá sọ pé àwọn tí ò sìn Ọlọ́run, tí ò ṣe Kìrìsìtẹ́nì, kí n tó lọ síbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kọ̀ọ̀gbẹ́ tẹ́ bá ń gbọ́ mi kíbi tí ẹ bá wà. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ọ̀rọ̀ Ọlọ́run mo máa sọ, mi lè sọ̀rọ̀ nǹkan tí kì í ṣe Ọlọ́run. Kẹ́ máa wò pé à ń mi sọ̀rọ̀ sẹ́nì kankan tèmi gbé dání lèmi ń sọ ń pa ẹ̀. Ìwé wa Bíbélì kò máa tẹ̀lé, mi ní tẹ̀lé ìwé oníwèé. So mi ní wá láti bú ẹnì kankan tàbí láti pẹ́ nìkan yóò burúkú ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa sọ á máa jẹ́ ìlànà tí mò ń tẹ̀lé, kò ń ṣe ìlànà tẹnikẹ́ni. Now, tá a bá sọ pé àwọn tí Ọlọ́run tí òun sin lọ́run, tí òun ṣe Kìrìsìtẹ́nì, Ọlọ́run ń gbàdúrà wọn, tí ò tiẹ̀ dọ́lọ́run mọ̀, kí ló lè fà á tó dẹ̀ pé ti gbà, kò tiẹ̀ rí kankan ṣe. Kí ló lè máa farú nǹkan báyìí? Kí ni mo lè rí sọ sí? Tí mo lè sọ sí pọ̀. Alákọ̀ọ́kọ́, ṣe rí Ọlọ́run tẹ̀ ń wò yìí, bó ṣe ń ṣe nǹkan àti bá a ṣe ń ṣe. Ẹni tí kì í ṣe, ẹni tí ò ṣe Kìrìsìtẹ́nì, kò sí business náà lè tẹ́lẹ̀ sí, torí kò sí nǹkan tó ń gáìdì wọn. Ṣe mọ̀ pé àwa mi ń sọ Kìrìsìtẹ́nì òtítọ́ ni, torí ẹ lè máa pé àwọn Kìrìsìtẹ́nì, gbogbo ẹni tó ń lọ sí church kọ́ ni Kìrìsìtẹ́nì, gbogbo ẹni tó ń gun pulpit kọ́ ni pastor. Ọlọ́run dá èèyàn títí ẹ̀ mọ̀, torí ẹni tó ń pè ní Kìrìsìtẹ́nì kò sí nínú Bíbélì pé Kìrìsìtẹ́nì nínú Bíbélì. Àwọn èèyàn lórí wọn pé wọ́n ń hùwà bíi Jésù lọ́ ṣe ń pè wọ́n ní Kìrìsìtẹ́nì. Ẹni tí ò bá ti ṣe nǹkan bíi Jésù kò ń ṣe Kìrìsìtẹ́nì, kò sí wọ́n ṣe lè pe onítọ̀hún. Ṣé wàá rí iṣẹ́ yẹn sìn, àwọn lè ṣiṣẹ́ kíṣẹ́ tó wù wọ́n because kò sí nǹkan kan tó ní láti bẹ̀rù, because wọn ò kò sí tó kàn pẹ̀lú ẹnì kankan. Àwọn rò pé mò ń wówó, mò ń wá nǹkan báyìí, kí n ṣáà ti rí ní gbogbo ọ̀nà làwọn fi wá gbogbo nǹkan tiwọn. Ṣùgbọ́n àwa a ní òfin tí à ń tẹ̀lé tá a gbọ́dọ̀ kọjá ẹ̀. Torí ìdí èyí ńkọ́, àwọn lè ṣe kinní yẹn kan jẹ lọ. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ bá ní ìbéèrè pẹ̀lú ìtòrọ́pọ̀ mi fẹ́ sọ o.
Ẹ ó dáa, ṣùgbọ́n ní kúkúrú, n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé ọ̀nà míì táwọn ń tẹsẹ̀ bọ̀ òun ló ń jẹ́ kí wọ́n lè láṣeyọrí nínú àwọn ìlànà tí wọ́n gbé dání.
Bẹ́ẹ̀ni, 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 torí àwọn ò ní nǹkan kan tó ń gáìdì wọn.
Ṣùgbọ́n ó dáa, ó dáa. Ẹ gẹ́gẹ́ bí a ṣe wá mọ̀ wípé nínú ìlànà tọlọ́run, ẹni tó bá ń tẹ̀lé Ọlọ́run yóò máa tẹ̀lé ìlànà tọlọ́run bá là sílẹ̀. Ọlọ́run sì sọ pé ẹni tó bá tẹ̀lé àwọn ìlànà wọ̀nyẹn, ìyẹn tó ń là sílẹ̀, wípé inú wọn yóò dùn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ìbùkún, wọ́n á máa rí ìbùkún gbà.
Bẹ́ẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ wá ń wò pé àwọn sì wà lójú kan, ọ̀pọ̀ nǹkan ò rí bó ṣe yẹ kó rí fún wọn, ìyà ń sì ń jẹ àwọn.
bẹ́ẹ̀. Mo ń lọ mo ń lọ mo ń lọ sí mo ń lọ síbẹ̀ padà, mo ń lọ síbẹ̀ olótù.
Kí ló fà á? Kí ló fà á?
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ṣe rí ní ìgbà míì, mo sọ̀rọ̀ kan jọ́ kínní àná, kò sí àdúrà tí Ọlọ́run kì í gbà. Ọ̀nà mẹ́ta Ọlọ́run gbà dáhùn àdúrà. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run á ní yes, ọgbà ẹ̀yà gbà. Ẹlẹ́ẹ̀kejì, mi ní fún ẹ fún tọ́lọ́run mọ̀ tí. Ẹ̀kẹta ni pé dúró díẹ̀, torí pé kí ni àsìkò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, àsìkò Ọlọ́run dẹ̀rẹ̀ òun ló jà. Ìyẹn sọ pé God time is the best. Àsìkò Ọlọ́run àti àsìkò èèyàn kò papọ̀. Sọ̀rọ̀ yẹn yín sìn.
Àgbọ́yé.
Ọ̀nà kejì nìyẹn. Ó lè jẹ́ àsìkò tó Ọlọ́run dá fún èmi kọ́ ló dá fẹ́yìn, ṣùgbọ́n kò bí mo ṣe lè ṣe tó, èmi lè borí Ọlọ́run ní ìmọ̀ tọ́lọ́run ti gbà láti ṣe ìgbésí ayé mi. So tó bá rí bẹ́ẹ̀ ń gbà mí, èlèmíà ló ń gbàdúrà, ṣùgbọ́n àkọọ́lẹ̀ tọ́lọ́run kọ fún ẹni pé ní ìgbà báyìí ló máa dá ẹ lóhùn, because tó ń bá dàda lásìkò yẹn, àwọn kan lè wà tó máa tètè dá ẹ̀mí elégbodò tàbí tó ní jẹ́ kó gbádùn ẹ̀. Ọlọ́run àti wá jẹ́ kéní ẹ̀ oṣù sí. Ó lè jẹ́ pé ọdún kan péré ló kù, ó lè jẹ́ pé fúngbà báyìí ló kù, ṣùgbọ́n àwọn tí a sọ yìí, àwọn tí kò ń sin lọ́hùn, àwọn kan máa fi gbogbo ọ̀nà la máa gbà ṣe gbogbo díẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ ọmọ Ọlọ́run ni ẹ́, wàá máa ronú bẹ́ẹ̀ pé ah, Ọlọ́run máa dé mi náà lóhùn, àsìkò lójú, Ọlọ́run máa dé mi náà lóhùn. So nǹkan tó tún máa ń fà ní ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ṣé ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé, àgbọ́yé.
Ṣó yé yín? Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣe rí tí ẹ bá ń sọ pé ta ni Kìrìsìtẹ́nì, ìbéèrè yẹn le díẹ̀ o. Ọlọ́run ò fẹ́ 99.5%, Ọlọ́run fẹ́ 100%. Òun ni Bible sọ pé be thou perfect as your Father in heaven perfect. Ṣùgbọ́n àwọn àwọn sọ pé mo ń try best mi náà, kò sẹ́ni tó mọ́ tán. Ẹ bá ti ń sọ pé nobody is perfect, kò fẹ́ change ni o. Mi ń sọ pé everybody is a sinner, mi ń sọ àyàn sọ. O lè máa struggle as a fornicator or adulterous, ẹ̀yin ó lè jẹ́ pé èèyàn ń ṣe bẹ́ẹ̀ kí n máa kó yín papọ̀. No, ìwọ ń struggle fún ẹ̀ṣẹ̀ kan, kò ní kí mi struggle fún ẹ̀ṣẹ̀ kan. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ń pera ẹ̀ ní Kìrìsìtẹ́nì lẹ́nu, wọ́n ń ṣe Kìrìsìtẹ́nì. Tí wọ́n mi yẹn sì wọ́n ń fi ẹ̀yìn náà rí gbogbo tí mò ń sọ, wọ́n ń fi ẹ̀sìn bojú ni. Ẹ mọ̀, ó dàbí wà tí ẹ máa ń sin, ẹ mọ̀, nílẹ̀ Yorùbá a ní oríṣiríṣi òrìṣà. Òrìṣà mi omi ló máa ń fún, èmi èpo pupa, èmi èpo funfun, oríṣiríṣi nǹkan. Ṣé rí òrìṣà tó ń gba omi yẹn, ẹ bá fún lépo, á gbé against yìí ni o. Ṣé rí pé gbogbo òrìṣà ni wọ́n o? Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Tẹ́ni bá fẹ́ sin Ọlọ́run, á gbàgbé ara ẹ̀ sìn tọkàntọkàn. Kò sí ẹni tó sin Ọlọ́run tọ́lọ́run ò ní dá lóhùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ní ẹsẹ̀ kan níwájú nílé, a máa ní ẹsẹ̀ kan níta. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Tó bá fẹ́ sin Ọlọ́run, wàá sin Ọlọ́run pátápátá. So tó bá ti ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé èṣù rèé. Wọ́n ń pè ní inú Bible, wọ́n ń pè ní devil accuser of brethren. Tẹ́ bá rántí, tí orí bá ń bọ̀, Òun ló máa sọ fún Ọlọ́run pé ṣẹ́ni tó ṣe báyìí lánàá, ẹni tó ní bàbá yìí nínú. So kìíní yẹn a máa fòyọ̀dà because èèyàn sí nínú, èèyàn sí nílé, èèyàn sí níta. Á wá fa ìdènà. Èèyàn á ní mọ nǹkan tó ń ṣe o, kó wọn kí ló fà á tó fi rí báyìí, kí ló fà á tó fi rí báyìí. Wọ́n máa sáwọn èèyàn pé tó bá fẹ́ sin lọ́hùn, sin tọkàntọkàn. Ọlọ́run ń gbàgbé èèyàn, ṣùgbọ́n kó máa wò tá kó má, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ó tún jẹ́ another nǹkan mi tó tún máa ń fà á.
Ìyẹn ni pé ẹni tó ń ṣe ojú méjì pẹ̀lú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé if you guilty of one, you guilty of all. Ọlọ́run fẹ́ total perfection, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì mélòó lè ṣe? Ṣùgbọ́n àwọn ò ní rí àṣìṣe yẹn o, ṣùgbọ́n èṣù máa rí. Tí ire bá ń bọ̀, àwa fi hàn Ọlọ́run pé ṣọlẹ́ tó fẹ́ bẹ̀ tó fẹ́ ràn lọ́wọ́. Ṣẹ́ni bẹ́ẹ̀ yẹn sì ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan ẹ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, àwọn kan máa ń sọ wípé ẹ̀sìn tá à ń wò yìí pé wọ́n fi dè wá ni sínú àjàgà, pé wọ́n brainwash wa ni láti gbàgbọ́, láti lè fi gba àwọn kankan kúrò ní ọwọ́ wa, kí wọ́n sì fi àwọn pàǹdà kan sí wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Kẹ́ tó lọ síbẹ̀ yẹn, bí kíná fi gbà lọ́wọ́ wa, bí kíná fún wa. Torí ọ̀rọ̀ tó ẹ sọ, mo fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa. Bí kíná gbà lọ́wọ́ wa, bí kíná fún wa.
Ok, nígbà míì àwọn míì á tọ́ka, wọ́n á sọ wípé wọ́n á ní ẹ má lo àgbo o, àgbo ò dá o, oògùn òyìnbó òun ló dáa kí wọ́n lò. Ìgbà míì wọ́n á ní ẹ kò dáa kí wọ́n máa lo àwọn nǹkan ètò ìbílẹ̀ kan. Nígbà tó jẹ́ wípé àwọn òyìnbó wọ́n tún wá ra ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wa lọ tó jẹ́ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa lọ sọ́dọ̀ tiwọn láti lọ tún fi dá àwọn àrà míì fún wa. Irú yẹn ń kọ́, tá a bá wò láti ibẹ̀ yẹn, ká kọ́ wò ó láti gun ibẹ̀ yẹn.
Olóòtú, ẹ ṣe Bíbélì, ìwé yẹn pé ìwé Ọlọ́run ni. Hosea 4:6, ó ní àwọn èèyàn mi ṣègbé torí pé wọn kò ní ìmọ̀. Wọ́n máa ń sọ fún àwọn ọmọ ìjọ mi, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Mo ṣẹ̀ṣẹ̀ join program kan pẹ̀lú owó ara mi fún àwọn tó wẹ́ pé wọn ò ní nǹkan kan tó lè máa fi ṣe jẹun nínú ọmọ ìjọ rárá. Program tí mo jọ, owó mo fi ṣe o. Ìyàwó ilé, kódà mo ní màá bá èèyàn tó súnmọ́ yín gan sọ̀rọ̀. Ìwà ẹ̀ ní fowó bẹ̀rẹ̀ rárá. Màá kàn fún wọn link, wọ́n á máa kọjá wa. Wọ́n lè pa wá láti China, wọ́n lè pa láti anywhere. Tẹ́ bá dé lẹ́sẹ̀ máa sanwó, ìgbà míì ẹ̀ ní sanwó. Ṣé mo kí àwọn ọmọ ìjọ mọ̀ ń pẹ̀ rárá o. Kí wọ́n á tẹ pé ìránṣẹ́ wọn á tẹ pé tẹra má dùá, tẹra má wẹ̀. Ṣé mo pé mi make sense? Ara ànímọ̀ nìyẹn o. Nígbà tí Bíbélì sọ wípé òun á bùkún iṣẹ́ ọwọ́ wa. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? A bá ń sọ pé ká má lewé, ká má legbò. Ṣé ìrẹsì ń jábọ́ lójú ọ̀run ní ewé kan ló hù? Gaàrí ewé kan ló hù. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́, gbogbo oúnjẹ tá à ń jẹ pátápátá oògùn ní gbogbo ẹ̀. Àwọn bàbá dẹ̀ pa lówe, wọ́n ní iyán ló ń jẹ, ọkà lóògùn. Gbogbo iyán tá à ń sọ ṣe bí ewé kan ló hù wọ́n jáde. Mo máa ń sọ fún àwọn èèyàn tẹ́ bá ń ká máa ń ka Bíbélì, kọ́ máa kà á pẹ̀lú ọpọlọ. Lórí Báìbù ṣe sọ pé letter killeth, but spirit give life. Sọ̀rọ̀ mi yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Àgbọ́yé.
Ṣe rí Jésù fúra ẹ̀? Ọ̀dà jẹ́ mi bẹ̀rẹ̀ láti ìbá Apostle Paul, apostle ni, ìránṣẹ́ Ọlọ́run ni. Timothy ọmọlẹ́yìn ẹ̀ ni. Ó ní mu ògógóró díẹ̀ fún onú tó ń dà ẹ́ láàmú. Kí ló tí ò ṣe gbàdúrà fún? Ẹ dá mi lóhùn. Ṣe rí pé ẹlòmíràn kan máa jẹ́ kó máa ti òun, òun kò ní ka Bíbélì kó rò. Ṣe rí ara wa yìí, body ni o, spirit wà nínú wa. Nígbà míì ara ti weak, ó nídìí oògùn tó máa gbé dìde. Ó dàbí ẹni tí tẹ́bi ń pa ni, tí wọ́n á ní kó máa ka Bíbélì tàbí kó máa gbàdúrà, ó ní ìdí oúnjẹ kó lè bá a ní strength. Ọlọ́run ló máa sọ fún èèyàn pé má lo àgbo, má lo oògùn, kò ń ṣe ìwọ, má sọ fáwọn èèyàn. Jésù tó jẹ́ pé òun là ń tẹ̀lé, ó bẹ́tọ́ sínú yẹ̀pẹ̀, ó fi síyàn lójú, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló tó ṣe gbàdúrà straight? Ó ń fi àpẹẹrẹ hàn wá nìyẹn pé ká má stupid. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, ó ní ẹnìkan tí mo bá sọ̀rọ̀ níjọ́ kan, ó ní church àwọn kì í lo oògùn. Mo wá sọ fún mi ní sorry o, tí o bá l'accident lórí ọ̀kadà, bí bẹ́sẹ̀ bá kán sínú mọ́tò tó break, ṣé wàá gbàdúrà sí i ní àbí kí ló fẹ́ ṣe sí i? Ó wá dákẹ́. Ẹlẹ́wọ̀n ní jẹ́ kó òun rírú ẹ̀. Báàlẹ̀ yìí ṣe máa ń sọ pọ́lọ́, ṣé báàlẹ̀ ṣe ń ronú báyìí? Ṣé àwọn tó rírú ẹ̀ yẹn wọ́n ṣe Ọlọ́run fún kankan ni? Mo kàn béèrè béèrè ni dáhùn. Ó wá dákẹ́. Mo tó bá ń tì í, ẹ má tira yín. Ọlọ́run ló ní ilé ayé tọ́lọ̀. Ṣe rí mo ṣe wà yìí, mo ti sanwó hospital àwọn ẹlòmíì tó wà lọ sí hospital. Àwọn mẹ́lẹ̀ yẹn pé n tó ń ṣe wọ́n ẹ̀ máa gbàdúrà á dẹ̀ lọ.
Ṣùgbọ́n direction mo gbọ́dọ̀ tẹ̀lé, mi gbọ́dọ̀ fọgbọ́n ara mi ṣe, torí Ọlọ́run ló dá onítọ̀hún, mi kọ́ ni mo dá. Ọlọ́run ló pè mí, kọ́ ni mo pera mi. Ṣé mi yé yín? Ìyẹn tó ṣiṣẹ́ fún Táyé ó lè máa ṣiṣẹ́ fún Kọ́hìndé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í rò bẹ́ẹ̀. So bí tìyẹn ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe gbà, wọ́n gba Ọlọ́run sódì, ọ̀rọ̀ òye wọn. Pásítọ̀ mi sọ pé kíní kan sọ pé, ṣùgbọ́n àwọn oníjó kan ronú. Tó yẹ yín sí ìdí mo fẹ́ sọ nìyẹn. Ṣé ẹ pé aya síbi eléyìí ni ẹ máa bọ̀rọ̀ yín lọ o.
Ó dà, nínú àwọn pásítọ̀ mi sọ pé tí ẹ̀ ń sọ yẹn, ta wá ní ká bú, ta ní ká yìn, sọ́mọ ìjọ ni àbá àwọn olùṣọ́ àgùntàn yẹn?
Àwọn méjèèjì ni.
Ẹ ṣì káwò.
Ẹgbẹ́ akábẹ̀rẹ̀ látọ̀dọ̀ olórí náà.
Ó yá.
Ṣé mo sọ̀rọ̀ kan lọ́jọ́ kìíní àná? Ọmọ ẹ kọ́ nìkan tó jọ lórí ìjọ, ó yẹ kó jọ ọmọ ìjọ tẹ́lẹ̀, bóyá kò dán Ọlọ́run mọ̀ dáadáa. Tí wọ́n á rí i pé ó jẹ́ ẹni tó máa ń wá Bible study déédéé, ó jẹ́ ẹni tó máa ń wọ́n ṣe akitiyan ẹ̀, wàá fi so lórí. Ṣé wọ́n pé ìmọ̀ tó gbé wọn náà ló máa gbé débẹ̀? Ọmọ ọ̀jọ́ náà tún wá rèé. Àwọn ọmọ ọ̀jọ́ náà tún wá rèé tó wá ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn, Bíbélì wà fún wa, ìwé òfin gbogbo wa ni. Mo sọ fún yín pa àwọn people of great inside nínú Bible. Tí wọ́n bá gbọ́ lọ́nà àwọn apostles tán, àwọn náà wá lọ sílé láti lọ pé tó ń sọ fáwọn ṣóòótọ́ ni. So èèyàn fúnra ẹ̀ gbọ́dọ̀ wá Ọlọ́run rí ni. Torí pé kí ni ọjọ́ ìdájọ́ o ò ní rí pásítọ̀ ẹ̀ ń bẹ̀. Tí àrò bá ń bọ̀, o ò ní rí pásítọ̀ ẹ̀ ń bẹ̀. Ìwọ fúnra ẹ̀ ló máa dá Ọlọ́run mọ̀, wàá dẹ̀ gbégbé tó ní kó gbé. So ìyẹn á lè ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà. So tí mo fẹ́ sọ lórí ìyẹn nìyẹn.
Ó dà, ẹ ṣé. Ó dà, ẹ mẹ́nu bà kíní kan lẹ́ẹ̀kan, ẹ jẹ́ n sáré yàbàrá lọ síbẹ̀. Nínú ọ̀rọ̀ yẹn, ẹ ní Paul sọ wípé mu ògógóró àbí ọtí díẹ̀ sí i, àbí?
Take small alcohol for your stomach sake.
Ẹ ṣeun. Àwọn míì wọ́n máa ń kó ti ẹsẹ̀ Bíbélì yẹn, òun ló jẹ́ kí n fẹ́ fa ọ̀rọ̀ yẹn jáde nínú ọ̀rọ̀ yín, torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí làwọn èèyàn máa pín náà sì máa yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ṣé n tí ẹ̀ ń gbìyànjú àti sọ bẹ́ẹ̀ ni pé ọmọ Ọlọ́run lè máa mu ọtí?
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ yìí. Kí mo fún sọ fún ọjọ́ Sátidé tó bá gbẹ̀yìn oṣù, a máa ń ṣe àwọn nǹkan báyìí, a máa gbé oríṣiríṣi ìbéèrè wá, oríṣiríṣi ìbéèrè wá. Bíbélì ò fi àyè gbà wá kí a máa mu ọtí. Sọ̀mù yẹn sí. Bíbélì kò sínú Bíbélì fún wa pé ẹ máa mu ọtí. Tó ń jẹ́ àwọn Bíbélì mi ò kì í sọ. Ṣé o pé ara èèyàn ò yá?
Okay. Okay.
Ara táre ò yá ń sìn. Wọ́n wá sọ pé nǹkan tó máa wò ẹ́ sàn lélẹ́yìí. Sọ̀mù yẹn sìn. Ìwòsàn ló fi wá, ló fi ọ̀dà ń sìn. Ẹ̀jẹ̀ kí n sọ kíní kan fún yín sìn. Kéèyàn lóun kórìíra ẹlẹ́sìn kejì, àwọn tó ń bọ Èṣù, òun kórìíra tó ń bọ ẹlẹ́sìn mùsùlùmí. Lọ́mọ yẹn kí nǹkan ṣẹlẹ̀ sí yàn kó wà ní kómà. Ta ló mẹ́rin tó máa tẹ́kì ọ̀hún? Ṣé mùsùlùmí ni àbí ẹ? Ó lè mọ̀ wọ́n náà. Tó ti yẹ yín sìn. So kíní yẹn wọnú ara wọn. Ẹ bá ń kóòtù nǹkan yẹn máa ń sọ fún wọn pé ṣé ń dà ọ́ láàmú ló fi mú sí wọn wá dákẹ́. Màá ní sọ tó bá sọ̀rọ̀ ẹ máa ro nǹkan tí ẹ ń sọ. Tínú bá ń dà ọ́ láàmú, ohun tó lè fi kí ọ kíní yẹn pọ̀. Ṣé nínú sítórì yẹn, ìlú tí wọ́n wà nígbà tí wọ́n wà, wọ́n ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ lọ ní o. Nǹkan tó rí ńgbà tó fi lè, tí wọ́n fi lè lò fún àrùn yẹn lásìkò yẹn nìyẹn. Nílùú tí wọ́n gbọ́n tó ń lò kó ń ṣọtí. Ṣùgbọ́n bàtọ́ wà ń bẹ̀, nǹkan lè lò tó máa jẹ́ kí kinní yẹn kó suppress ní táìmù yẹn nìyẹn. Yẹn wọ́n sọ fún láti bẹ̀rẹ̀ pé letter killeth inside Bible. The spirit in the word of God give life. Táwọn bá ń ka Bible, wọn ò ní wo ibi tí ọ̀rọ̀ yẹn ti ń wá. Wá kàn gbé nìkan bẹ́ẹ̀, wá dẹ̀ máa sọ. Wọn ò sí nílé, ìrìn àjò náà wà. Inú yàrá bẹ̀rẹ̀ sí ní dà láàmú, ṣùgbọ́n nílùú tó wà yẹn, ó ní nǹkan tó máa ń lò sí. Ṣùgbọ́n tó ń lò síbi tó wà yẹn, nǹkan tó ń lò nìyẹn. N tó gbé ọ̀rọ̀ yẹn jáde nìyẹn.
Wọ́n ní Bíbélì sọ pé Paul fúnra ẹ̀ ló mu ọtí yẹn, ló ní òun mu ọtí díẹ̀díẹ̀ fún ìlera òun.
Kò sí nínú Bíbélì bẹ́ẹ̀ o.
Ó pa yín lẹ́rìn.
Ẹ mọ̀ pé àwọn èèyàn tó bá fẹ́ justify nǹkan tó ń ṣe tó ń fẹ́ fi ilẹ̀ wá wà kankan wí. Apostle Paul sọ fún Timothy, ó ní kó mu ọtí díẹ̀ fún àìlera inú ẹ̀. Kí ló fà á níbi ìlú tó wà, nǹkan tó ń, ó dàbí ìgbà tí mo wà nílùú òyìnbó sí. Nǹkan tó bá ń lò níbí sí nǹkan tó ń ṣe mí ni máa ń lò. Ní tí mo ń lò bá wà ní Nàìjíríà, òun ni máa ń lò. Ìṣáà nítorí ẹ̀ wá síbí báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn kàn déédéé mú ọ̀rọ̀ yẹn láàárín. Bí ta ti ń ṣàṣìṣe nìyẹn. So ọ̀rọ̀ kan la bá dé bí o, ṣé kí n lọ síbẹ̀ náà àbẹ́ ti ẹ̀sìn fẹ́ bèrè kankan bí?
Ẹ tẹ̀síwájú, ẹ padà síbẹ̀.
Ṣé rí tí a bá ń sọ pé àwọn tí ò kí ń sin lọ́hùn, wọ́n máa ń rí ṣe. Ẹlòmíì á gbàwẹ̀ gbàwẹ̀, á ṣe gbá ṣe gbá. Mo ti sọ pé Ìmí wà tó yẹ pé wọn ò sí lọ́wọ́ ṣe kàn sí. Ìmí ìtún ni pé Bíbélì sọ ọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu gidigidi. Wọ́n lè fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn ìbejì méjì wà nínú obìnrin kan. Ẹ̀yin náà mọ̀ Rebecca. Ìkan Jacob, ìkan Esau. Wọn ò tí ì dẹ́ṣẹ̀ rárá o. Ọlọ́run sọ pé òun hate kan, òun fẹ́ràn kan. Ṣé ti bẹ́ẹ̀ yẹn sí? Which means blessing tẹ̀lé mi wà látòdì ọ̀run ni o. Ó tọ́ bá jábọ̀ òrìṣà, bá jẹ́ kíní bọ́lọ́run ṣe ní òun ṣe fẹ́ rí nìyẹn. Another one nìyẹn o. Kẹ́nìkan lòun fẹ́ lérò èèyàn bẹ́ẹ̀ yẹn, wàá sáré kú ni o, because bọ́lọ́run ṣe mo ṣe wà ẹ́ sìn. Ọlọ́run dá ẹlòmíì sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ẹlòmíì òbí ọmọ àti Ọlọ́run dá ẹlòmíì tẹ́ pé tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí, a máa rùn ni, kò ní bó ṣe ló pẹ̀ fún. Ṣé Ọlọ́run ò dá a bákan náà? Ọlọ́run dá ẹlòmíì tó yẹ pé bó ṣe dá ni pé ó fowó kẹ́. Kò bá máa bọ́gí, kò bá máa bọ̀pẹ̀, àwọn kan wà bẹ́ẹ̀. Ṣètúrí bẹ́ẹ̀ yẹn sì. Nǹkan tó wá tún ṣẹlẹ̀ ni pé ṣé mo pé nínú ìtàn tí mo sọ fún yín sí, ìtàn Jacob àti Esau, ẹ rí i pé wọ́n ní Esau máa sin Jacob, kò sí Jacob bá. Kò fi jọ́ kan sìn báyìí nínú Bíbélì. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ìtí mo jẹ́ kẹ́ mọ̀ ni pé tí o bá ń pera ẹ ní Kìrìsìtẹ́nì, má kàn sọ pé wàá máa gbàdúrà, wàá máa gbààwẹ̀ nìkan. Wá nǹkan kan ṣe, sáré ara ẹ. Kí ni mo lè ṣe tí màá fọ́nà àbáyọ? Wọ́n máa ń pò kan pàtó wọn kékeré nínú rédíò, wọ́n á ní ọ̀nà kan ò wọjà lórí fáfún télọ̀ tó ń ta ẹ̀kọ́. Ṣé nǹkan tó mọ̀ pé o ò níyà tó lówó lọ́wọ́, o ò ní bàbá tó lówó lọ́wọ́, o ò lẹ́gbọ̀n tó lówó lọ́wọ́, wàá wá oríṣiríṣi ọ̀nà tí wàá máa support ara ẹ̀. Tí ọ̀bí yẹn sì torí pé kí ni Bíbélì ò ní ká má gbàdúrà o. Ó ní watch and pray. Kò ní pray and pray. Kí ló ń watch? Nǹkan tó ń gbàdúrà yẹn, kọ́kọ́ ṣe nǹkan kan ń pa ẹ̀ kó àfàdúrà tì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, wọ́n á lọ church Monday, wọ́n á lọ church Tuesday, wọ́n á ti ṣọ́ọ̀bù pa. Ṣẹ́fì bẹ́ẹ̀ yẹn, ẹni tó wá jẹ́ unbeliever ń sìn, òun àti ṣọ́ọ̀bù Sunday, á ti Saturday, aago 11 sì wà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó ń pa owó nìyẹn? Another one tún nìyẹn o. Ṣẹ́tìrì bẹ́ẹ̀ yẹn? Bí ṣe ti mo tún fẹ́ sọ mí.
Ó dáa. Ok. Torí mo fẹ́ béèrè béèrè, ẹ tẹ̀síwájú.
Ẹ béèrè béèrè, àtúnṣọ màá tún sọ mí.
Kí n béèrè béèrè náà. Nínú àlàyé ọ̀rọ̀ yín nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ yẹn ní Ọlọ́run ò dá wa dọ́gba dọ́gba, pé oníkálukú ni Ọlọ́run dá lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wà bẹ́ẹ̀ nínú Bíbélì lọ́nà fi ṣàpẹẹrẹ fún wa.
Ó dáa, ìyẹn ló wá máa jẹ́ kí n béèrè béèrè ìbéèrè yìí wá ni wípé ṣé gbogbo ẹ̀sìn lọ́lọ́run lọ́wọ́ sí?
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, mo ti sọ lọ́jọ́ kan kí lẹ̀ tó bẹ̀rẹ̀, mo ti sọ ń sìn. Kírísítẹ́nì lèmi, Ọlọ́run mo ń ṣiṣẹ́ fún, Jésù mo ń ṣiṣẹ́ fún. Ẹ̀sìn tèmi ń sìn, ìwé tèmi ń kà lórí ẹ̀, which is constitution wa, because ẹ bá gbọ́ New Testament, wọ́n sọ pé new law, Old Testament, old law. Èyí tó jẹ́ kó yé wa ni pé ẹ̀sìn kò sí ẹ̀sìn kankan, because John 14:6, John 14:6 fi yé wa pé I am the way, the truth and the light. Nobody go to Father except by me, Jesus Christ. N táwa gbé dání nìyẹn. Ẹnìkan wá lè dé náà kó defend tara títí ẹ̀, but èmi á máa jẹ́ kó yé wọn pé ìdí rèé, ìdí rèé. Òun náà máa sọ pé tí wọ́n pé ìdí rèé, ìdí rèé. Bẹ́ẹ̀ bá dé dọ̀ ìdájọ́, kálukú àfojú ara ẹ̀ rí. Ìdí máa sọ tèmi nìyẹn nínú ìgbà tìyẹn.
Ó dáa.
Mi ní condemn ẹnì kankan, ṣùgbọ́n tí Bíbélì sọ tèmi gbé dání o, òun ni pé Jésù sọ pé èmi ní ọ̀nà, kò sí ọ̀nà tó gbà dọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn èmi nìkan. Tí Jésù sọ fún wa nìyẹn. Tí mo bá sọ pé ọ̀nà míì sìn, mo ti ń tako ìwé òfin tọ́lọ́run gbélé mi lọ́wọ́.
Ó dáa. Ó yá, ẹ tẹ̀síwájú nínú àlàyé mi tẹ́ tún fẹ́ máa mú lọ.
Èyí tí mi tún fẹ́ sọ ni pé ṣe rí àwa Kìrìsìtẹ́nì, a tún ní àwọn ìwà kan. Ṣé ń gbọ́?
Ìwà wo?
Nígbà tí òun nídìí, ó fẹ́ jẹ́yàn láyé. Ṣé ọmọ yẹn sìn? Ó dẹ̀ ń tiraka, ó ń tiraka.
Àgbọ́yé.
Ṣé ó yẹ kó mọ̀ nínú Bíbélì 1 Peter 5:8, wọ́n béèrè pé Jésù ẹ̀, wọ́n sọ pé èṣù níbo ló wà? Devil, where are you? Ó ní I'm going to and fro looking for who I want to devour. Ta ló ń sọ ń pa yẹn? Àwa ni, àwa Christian ni, àwa ni victim. Kò ń ṣe àwọn tó ń tẹ̀lé òun. Ó tún mọ̀ pé àbí òun làwọn yẹn wà gbà tó ń bá wọ́n dàbí gbà tí ẹ máa wo àwọn àgbẹ̀ tó ń ṣe àgbẹ̀ ẹranko àtàgbẹ̀ tó ń tẹ tó bá àbí bí àwọn ọdẹ. Ẹ rí i pé nílé wọn o, wọ́n á léwúrẹ́, wọ́n á lágùntàn, wọ́n á sì lọ sínú igbó, wọ́n á máa lọ pa ọ̀yà fi máa fi wọ́n pa wọ́n wá sílé. Ló tàn ṣe mú ètò àánú wọn yẹn. Wọ́n ti mọ̀ pé yẹn tá bá ti lálejò, wọn lè mọ̀ nígbàkigbà tó bá wù. Bẹ́ẹ̀ ni àwa Kìrìsìtẹ́nì ṣe rí lọ́dọ̀ èṣù. Àwa ló ń lé kiri. Ṣé wàá rí àwa tó ń lé kiri? Ṣàwa serious? Majority wa ò serious.
là ń lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra gbá, mo fẹ́ ṣe gbá. Mi ní kí o má lè lé ayé o, ṣùgbọ́n máa rántí pé èṣù ó ń lé gbogbo ọ̀nà láti pa ẹ́ dànù.
Mo fẹ́ lówó.
Ìwọ ń lé nǹkan o, ṣùgbọ́n kankan wà tó ń lé ìwọ náà láti pa ẹ́. Torí wọn ní èṣù kí ló wá ṣe? To kill, to steal, to destroy anytime. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ a máa gbàgbé àárín yẹn. A máa sáré, a máa sáré, a máa sáré. Bá a ṣe ń sáré yẹn, èṣù a máa dẹ páńpẹ́ kiri gbogbo ọ̀nà. A máa gbàgbé gbogbo ìta kànú Bíbélì yẹn pé ṣọ́ra o, èṣù ń dọdẹ. Ọ̀nà míì nìyẹn. Tíre bá wá ń bọ̀, èṣù á wá gbàdánù. Torí pé kí ni? Àfi àdàbà tí bá a ṣe ń sọ̀rọ̀ yẹn sí. Ẹ gbọ́ pé ìta yín o, tí wọ́n fẹ́ jáde o, ẹ má gbàgbẹ́ kọjá o, ẹ̀yìn òkúlé ní kẹ́ gbà o, ẹ wá ń ka owó kí a kò sí nǹkan kan, ẹ wá jáde, ẹ wá jáde sí o. Ṣé mo pé ẹ gbọ́dọ̀ rò pé ìwọ́n níta ò da, tí bá kó bí ọ̀nà máa gba escape, ṣùgbọ́n a máa gbàgbé ara wa. Ó tún jẹ́ ọ̀nà kan tí èṣù máa ń gbà gba orí wa dànù. Ṣùgbọ́n a rántí pé èṣù ó wà after Kristẹni mọ́ nínú Bíbélì bóyá sọ fún wa ká máa ṣọ́ra wa. So another one tún nìyẹn. Ṣe ní ìbéèrè?
Tọ́ ó dà ẹ̀ nípa títọ̀rọ̀ èṣù tẹ́ ń sọ yìí, ẹni ọ̀pọ̀lọpọ̀ a máa lé owó, wọ́n máa lé. Ìgbà wo gan lèèyàn tó lè dé ìpele pé èèyàn ti ń lé owó tàbí èèyàn ti ń lé ayé gẹ́gẹ́ bí Krìstẹ́nì tòótọ́?
Bẹ́ẹ̀ ṣe ń lé igbá, tẹ̀ ń lé àwo, ṣé ọmọ èyí sì ẹ máa rántí pọ́tà wá. Kò sígbà tí ẹ gbọ́dọ̀ tí ẹ máa fi kú ni o. Ṣe rí èèyàn kan bá mi sọ̀rọ̀ kan jọ kan nígbà tẹ́ wà ní kékeré, ṣé ọmọ yẹn tó tẹ́ fi lọ sí school, ó kéré tán 20 years. Tí bá tán jáde school náà tún rè ẹni yọ̀ọ́ tẹ́ máa wáṣẹ́ o, tí bá tún ṣe náà tán. Ṣe é pé àwọn òbí kan ló bí yín, wọ́n ń wò yín o, wọ́n ń náwó yẹn o. Tí wọ́n ti wá bẹ̀ sí ní bímọ, ọmọ táwọn ọmọ yín bí báyìí, àwọn bàbá máa pè àwọn lọmọ mi o, báwo ni kinní kan, wọ́n ti bí wọn sọ́jọ́ ìdàgbà o. So báyìí ṣe rí ẹ̀sà èèyàn dúró gbà kankan. Bó ṣe ń lé ayé báyìí, bó ṣe ń lé gbèsè ayé báyìí, wàá máa rántí pọ̀tá wà tó fẹ́ pa ẹ́, tó fẹ́ bà tiẹ̀ jẹ́. Tó bá ti ń rántí kinní yẹn, á jẹ́ kó máa súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n kan dókòó tẹ́tẹ́rẹ́ pé kò sí nǹkan kan. Èṣù á máa gba èrè dànù lọ́wọ́ èèyàn. Ó tún wà nínú nǹkan tó tún ń fà á. Tẹ́ pé ẹ̀rí Kìrìsìtẹ́nì á ṣe gbá, kò ní ọ̀rọ̀ kò ní sọ́nà àbáyọ, because ọ̀pọ̀lọpọ̀ tá a bá tí ìṣòro a kì í rántí Ọlọ́run. Ṣẹ́ni tó ṣe yín sì, tá a bá tí ìníṣòro a kì í báyìí, ká máa rántí pé èṣù dọdẹ sí gbogbo ọ̀nà, ká dẹ̀ máa ṣọ́ra wa láti lẹ̀ débi pé ẹ mọ̀ pé prevention better than cure. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ àti tí oṣù ti ń gbáre wa dànù tá a dẹ̀ nímọ̀, akọrin tí a kò sí nǹkan kan, èṣù dẹ̀ ń wá ọ̀nà gbogbo ọ̀nà láti kó mú wa wálẹ̀. Ọ̀nà míì tún nìyẹn.
Ó dáa. Nínú ọkùnrin àti obìnrin, àwọn wo gan ló rọrùn fún ìyẹn fún èṣù láti tètè jágbà? Kí sì ni tó yẹ ká ṣe?
Kò sí ẹni tí èṣù lè tètè jágbà, kò sí ẹ̀dá náà, yálà ọkùnrin ni o, yálà obìnrin ni o.
Àwọn kan sọ pé ọkọ ọkùnrin le.
Wọ́n lè sọ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé iṣẹ́ tèmi ń ṣe é sìn, ó jẹ́ kí n rí àwọn àṣírí oríṣiríṣi. Ọkùnrin mi dàbí obìnrin, obìnrin mi ní àyà ju kìnìún lọ. Ṣùgbọ́n ó wọ́pọ̀ láàárín ọkùnrin tọkàn wọn le ju obìnrin lọ, torí kí ló fà á ni pé responsibility ọkùnrin pọ̀. Ṣùgbọ́n obìnrin tọ́mi eyín sìn, ẹ mọ̀ pé obìnrin àwọn máa ń gbà lọ́wọ́ ọkùnrin ni, àwa máa ń fúnyàn ni. So àwọn máa tẹra mọ́ nǹkan ju àwọn lọ. Tèmi bá ní 1 billion náà àkáǹtì mi sí, tí àmì bá ní 100 million, èmi á ná tèmi tọkọ tó ná títí ẹ̀ tán, because màá máa fún sí. So ọkàn wa máa le because a nífẹ̀ẹ́ kẹ́nìkan wá kàn wá kó kàn wá kó gbó kí wá kó wá sí wàhálà. Ṣùgbọ́n obìnrin àwọn máa sunkún ni. Bí tọkùnrin ti ń struggle, obìnrin á máa sunkún, àánú àdè máa dé bá wọn, ṣùgbọ́n àwa ò rí bẹ́ẹ̀. So tí wàá sọ pé ẹni tóbìnrin tọkọ tí ẹ ọ̀rọ̀ tó ẹ̀ tẹ̀ gbọ́rọ̀ lọ, òun ni pé obìnrin máa ń tètè, àwọn tètè máa ń tan obìnrin jẹ bí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn kan máa ń sọ bẹ́ẹ̀ pé àwọn obìnrin máa tètè tàn jẹ jù, wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀ yẹn pé àwọn tètè wọ́n tètè rọ́kùnrin mú.
Bẹ́ẹ̀.
Òótọ́ ni. Ṣùgbọ́n torí pé kí ni ẹ ọ̀ pé Bíbélì jẹ́ pé wá pé obìnrin ní tolé. Ṣé mọ̀ pé ara àwa wọn nìyẹn o. Àwọn ò fẹ́ kí nǹkan ta bá wọn nínú ilé, wọ́n máa wá gbogbo ọ̀tí pé kí ní òfin ní ta bá wọn. Ṣùgbọ́n ọkùnrin àwọn máa lé afẹ́ ṣègbà ẹ̀ máa fowó oúnjẹ lẹ̀ olówó àwọn ọmọ. Ṣùgbọ́n obìnrin aráyè pé orí ń fọlágbẹ́yà lánàá, ó fọ oúnjẹ ta, ṣé kò ń ṣe péjú lásán kọ́ ni kíní yìí, a máa sáré kiri. Tó bí tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn.
Tọ́ ó dáa.
Rí inú ẹsẹ̀ tí wọ́n fẹ́ sọ, ẹ máa sọ̀rọ̀ yìí, mọ̀ ń gbọ́ yín torí ó tún nǹkan mi kò fẹ́ sọ.
Mo ń gbọ́ yín, àgbọ́yé, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Ṣé wàá rí nǹkan mi ló tún ṣẹlẹ̀ ni pé wọ́n ń pe kinní kan ní what a man sow, a man reap.
Téèyàn bá gbìn lèyàn ó ká.
That is law of planting and harvesting. Ó tún máa ń fà á Èèyàn fi máa ń tètè rọ́nà bá sí gbèsè ayé ẹ̀. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Mo sọ fún yín, mi ò kì í ṣe Kìrìsìtẹ́nì láti ilẹ̀ wa. Àwọn kan máa lọ sí mọ́ṣáláṣí ní ẹ̀ẹ̀márùn lójúmọ́, wọ́n lọ kírun. Ṣé ń gbọ́ o?
Àgbọ́yé.
Ẹnìkan lóhun adáhùn ṣe, oníṣègùn, oníṣègbà kan, ó fẹ́ kó nílé, ó fi kan lá epo, ó fi kan sápò. Ìwọ ní Kìrìsìtẹ́nì oní gírèsì adúró díẹ̀, ó sáré lọ. Ẹnu ẹ kọ́kọ́ wo àárín yẹn. A ò serious pẹ̀lú Ọlọ́run tá à ń sìn. A kàn fẹ́ máa jèrè látọ̀dọ̀ ẹ ní a fẹ́ ṣe nǹkan kan. Sọ́mi yẹn sì.
Àgbọ́yé.
Mo dẹ̀ máa ń sọ, ṣe bá wo ẹ̀rọ tẹ́ mo sọ sí, what a man plant, a man sow. God, Ọlọ́run sọ pé what a Christian plant, what a man, anybody. Nǹkan tó bá ṣe, òun ló máa gbà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì a fẹ́ ṣe nǹkan kan, a kàn fẹ́ jẹ́ ni. Gbogbo nǹkan tá à ń wá, ká máa ṣe nǹkan, ká máa ṣe nǹkan. Tẹ́ bá wo àwọn tó máa ń bọ́gi bọ̀pẹ̀ yẹn, tó bá kún, ó tó máa fi jẹun, wọ́n lè fi ra ẹ̀dìyẹ kọ́ lọ fi bọ́ kíní wọn. Ṣùgbọ́n àwa ò lè ṣe. Àwa ò lè ṣe o. Ẹ rí i pé a máa gé sọ́tún, a máa gé sósì, a máa gé sọ́tún, a máa fẹ́ fi pé agbọ́n ju Ọlọ́run lọ. Ọ̀sẹ̀ tí ò mọ tẹ́ kó ṣe inú Kìrìsìtẹ́nì bá fẹ́, torí pé kí ni Kìrìsìtẹ́nì ni ẹ. Ọlọ́run ní tó bá ṣe ló máa gbà. Ẹ̀rọ lómi báyìí nínú ṣọ́ọ̀ṣì tó ń lọ, torí pé ó ní mọ́tò, àwọn tí ò ní mọ́tò kò ní máa bá wọn sọ̀rọ̀. Kò sí ní tá àti ìrì tán. Ẹ lọ wo àwọn tó yẹ pé kò ń lọ ṣọ́ọ̀ṣì yẹn. Ìyá alábáyé tẹ̀ ń lọ, ẹ̀yẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ wá wo àwọn méjèèjì wájú Ọlọ́run. Báwo ló Ọlọ́run ti máa feel? Mo sọ̀rọ̀ kan fáwọn ọmọ ìjọ mi. Bọ́dá tó bí sí, ká níyàwó yín tàbí ọ̀rẹ́ yín kan wà. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ṣé ń gbọ́ mi dáadáa o?
Àgbọ́yé.
Ó wá ní á jẹ́ pé ọ̀rẹ́ ní àmẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run má jẹ́ kẹrí rẹ̀ kẹ́ wá ní ìṣòro. Ìbá ni wá wọ́ọ̀rì. Wọ́n á pè gbogbo àwọn gbàdúrà fún yín. Mo lówó lọ́wọ́ o. Ọ̀rẹ́ wa kẹta ẹ̀ náà, òun náà lówó lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ìyẹn, àmá wọ́ọ̀rì. Ọ̀yá gbà, má wọ́ọ̀rì. Tó bá dọjọ́ iwájú tí ire bá wá dé bá yín, tèmi àtọ̀rẹ́ mi wá bá yín fún nǹkan kan. Ṣé mọ̀ pé tó ẹ̀pù yín lẹ máa rántí kẹsẹ̀ tó gbàdúrà fún yín? Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Another one tún nìyẹn tí Kìrìsìtẹ́nì tó àfúrásì. Gbogbo nǹkan la máa ń sọ di spiritual, spiritual. A ti gbàgbé pé physical life là ń lò. Àwọn èèyàn ń wò wá. Tí bá rí i pé ẹ bá débì kan sí, ẹ rí i pé àwọn ẹlẹ́sìn kejì wa, ẹ rí i pé wọ́n máa ń pera wọn síṣẹ́. Àwa ń tiwa. Ó lè pé kò ń lọ ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì tó ń lọ àwọn aláṣọ funfun ni, ṣọ́ọ̀ṣì tó ń lọ aláṣọ dúdú ni. Màá wò pé báwo la ṣe rí báyìí. Ẹ tún rí bẹ́ẹ̀ yẹn sì.
Àgbọ́yé.
Ẹ gbọ́ pé nìkan ó rán 30 ìran sí Mẹ́kà. Ǹjẹ́ ò lè gbọ́ bẹ́ẹ̀ tó lọ tiwa o? Ẹ dá mi lóhùn.
Àgbọ́yé. Àwọn èèyàn ń dè é.
Ṣé ní gbogbo nǹkan yẹn ó máa mú ire wá. Àwọn tó ẹ ṣoore fún yẹn wọn ya wèrè, wọ́n á padà wá bá yín lọ́jọ́ iwájú. Kò ń ṣe gbogbo Kìrìsìtẹ́nì náà lórí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ohun tó ń dènà tí orí òfin wà nìyẹn. Kìrìsìtẹ́nì míì tó bá ti san táìtì ẹ̀ tán, tó san fún ìkẹ́nìkan fẹ́ kú, kò ní fún nìkan ní kọ́bọ̀. Ṣé ní gbogbo nǹkan yẹn ó máa ń pèrè wá ni, torí ẹni tó bá ṣe rere fún ó máa padà wá lọ́jọ́ iwájú. Ó dàbí ọ̀rọ̀ tẹ́lẹ̀ pàṣẹ nínú Báíbù ni, ìkan máa wá nínú wọn láti wá san oore yẹn fún ẹ padà. So ọ̀pọ̀lọpọ̀ wa a mọ̀ wá ṣe lè gbégbèsè, òun ló ń fà á. Èyí tó wá gbẹ̀yìn bẹ́ẹ̀ pátápátá ni pé, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Ṣé rí látìgbà tí mo ti ń ṣiṣẹ́ Olúwa, ó ní nǹkan tí mo discover, tí mo ṣàkíyèsí. Tí máa ní mo ní mẹ́mbà 100, ṣé mọ̀ pé 90, just 95 ntọ́ wá wá eré ayé náà ń sá o. Ara mi ò yá, mo fẹ́ tráfù, mo fẹ́ ṣe kinní kan, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣe ìyàwó. Wọn ò wá Ọlọ́run. And Bible sọ fún wa, seek ye first the kingdom of God and all the righteousness, other things will added unto you. Kò sí Christian tí ò mọ̀, ta ló wá ń wá Ọlọ́run nínú wa? Ní tó máa háàdì sí wa ẹ̀ là ń wá. Wọ́n dàbí ẹni tí ò ṣiṣẹ́ níbi kan tó ní kẹrin tó ń fẹ́ wá sálárì. Bó ṣe rí nìyẹn tí o fi rí i pé tẹ́ fi rí i pé torí pé kí ni Ọlọ́run tá a sọ pé à ń sìn yìí, à sìn dáadáa. Ìyẹn jẹ́ pé ẹni tí ò sin lọ́hùn, ó ti mọ̀ pé òun wá ti gbèrè wá ti gbèrè arí ni, so wàá ní owó yẹn. Ṣùgbọ́n àwa à ń ṣojú, à ń ṣẹ̀yìn, so ó rí bákan. Bí tí wàhálà wà nìyẹn.
Ó dà, àwọn kan wà tó jẹ́ pé gbogbo eléyìí tó bá wà náà ni wọ́n ń ṣe, mẹ́ta lọ́kan náà ni wọ́n ń ṣe, gbogbo ohunkóhun tó bá ṣàti sọ pé ṣíṣe láyé yìí, Kò sí eléyìí tí wọ́n takò. Irú yẹn ńkọ́, ṣé Ọlọ́run ṣé ó dunnú sírú ẹ̀ àbí kí ni ntọ́lọ́run sọ nípa ẹ̀?
Ẹ wo, ṣe rí ní tí mi fẹ́ sọ fún yín ni pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé if you are not with us, you are against us. Ní tọ́lọ́run sọ ni kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ o. Ó máa ń pọ̀ gan lẹ̀ Yorùbá. Wọ́n tó bá jẹ́ ọ̀ṣàkálá kò jẹ́ ọ̀ṣàkálá. Yorùbá ló sọ bẹ́ẹ̀, ẹ̀ náà gbówó yẹn rí. Tó bá jẹ́ òṣokolo kò jẹ́ òṣokolo.
Bẹ́ẹ̀ni, ẹ bá fẹ́ jọ́ soko kó soko, èwo lọ ṣáká soko.
Ọ̀ṣàkálá òṣokolo kò yẹ ọmọ ènìyàn. Kò yẹ ọmọ ènìyàn. Torí pé kò sẹ́ni tó fadó sí ẹ̀. Tí bá ń gbàdúrà fún yàn, máa ń sọ fún wọn. Mi ní kó má lọ sọ́dọ̀ babaláwo, kó má lọ sọ́dọ̀ ẹnì kankan o. Má lọ sọ́dọ̀ wòlíì mi, ṣùgbọ́n gbà tí wọ́n fẹ́ gbàdúrà fún yín, gbàgbé wọn ná for now. Fún mi ní oṣù kan. Tí o bá ti wá rí nǹkan kan láàrin ọjọ́ 7 sóṣù kan yẹn, yọ àwọn ẹ̀ kó máa lọ. Ṣùgbọ́n kó máa mì sí ẹ papọ̀, kò lè rí àdúrà ò lè gbà because overdose náà ń pè. That overdose help.
Overdose. Ọ̀dà, torí bójú ọjọ́ ṣe rí ní apá ọ̀dọ̀ wa níbí, màá fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lápapọ̀ báyìí fáwọn èèyàn pẹ̀lú nọ́mbà yín náà àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀rọ̀ tó fẹ́ fún àwọn èèyàn pọ̀, mo kàn fẹ́ gbà àwọn èèyàn wa nímọ̀ràn. Kò sí agbára tó kọjá Kristi. Kò sí owó tó ń wá, kò sí ipò tó ń wá tí ò sí lápá lọ́dọ̀ Kristi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ̀nà àbáyọ. Tá bá ti wá bẹ̀ sí ní sáré káàkiri, àwa ló ti sú wa. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ìgbésẹ̀ tá à ń gbé òdì là ń gbé sí. Ọlọ́run sọ fún wa pé the earth is of the Lord and fullness thereof, which means gbogbo nǹkan tó wà láyé pátápátá ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run bàbá Ọlọ́run tó ń sìn ló ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n kinní kan ni pé Ọlọ́run tó fẹ́ fún ẹ kinní yẹn, ó ní ìgbésẹ̀ tó gbọ́dọ̀ ṣe gbé tó fún ma rí kinní yẹn gbà. Ìgbésẹ̀ yẹn gbọ́dọ̀ mọ̀ ọ́. Tó o bá mọ̀ ọ́, á padà sú ẹgbẹ́ yìí ni. Tí a kò padà jẹ́ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan lóko. Ó sọ kinní kan fáwọn èèyàn, ẹ lọ sí YouTube ministry ọ̀dọ̀ wa, ẹ lọ síbẹ̀ tàbí Facebook, ẹ gbọ́ àwọn mẹ́sì ojoojúmọ́ la máa ń ṣe tí bá ti pé lọ́dún tó jẹ́ pé à ń ṣe lẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀. Ọlọ́run ló máa fún mi ní báìbù yẹn, passage 5 péré ni, àdé ṣàlàyé. In fact, tí bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, ẹ wá rí i pé gbogbo ohun téèyàn ń ṣe, èèyàn ń ṣe wrongly ni. Tí bá ti ń gbé ṣe rí, ẹ lè máa ṣe nǹkan wrong, kẹrì ti pé kí right wá bá yín, kò possible. So èèyàn gbọ́dọ̀ mọ̀ pé kí ni kò sí nǹkan tí ò ní solution. Ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ ní tó máa fi takù nǹkan kan. Ẹni bí ń pa oúnjẹ ló fẹ́, kò ń ṣàdúrà. Ní tó bá gbìn ló máa ká.
Ló máa ká.
Èṣù ń gbógun, kí ló máa fi tí máa fi dènà ẹ̀? Tó bá ti lè mọ ọgbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn, àdúrà tó máa gbà ní pọ̀ rárá. Wọ́n máa sọ fáwọn èèyàn, Jésù ò gbàdúrà wọn náà wà rí o. Lẹ́yìn ìgbà tó lọ sí mountain, tó fẹ́ gbàdúrà fún yàrá ìṣẹ́jú kan pé ó tó máa torí pé ó fà á ni pé ó mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ó dẹ̀ ní greater thing than this you will do. Why tá a rí ṣe òun ni pé a mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Ó dáa, ẹ ṣeun.
Mo wá fẹ́ gbà yín nímọ̀ràn, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká dá Ọlọ́run mọ̀ láyé ara wa. Ẹ má rò pé ẹ mò ń sin lọ́hùn, irọ́ o, kò yẹ kí bẹ́ẹ̀ ṣe ń sin lọ́hùn ló fà á. Ẹ ń sin lọ́hùn yẹn bó ṣe wù yín, kò ní bó ṣe wù Ọlọ́run tó ní kẹ́ máa sin òun yẹn. Ẹ gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run yẹn ní kẹ́ sin òun. Ẹ wá rí i pé kẹ́ tó gbàdúrà ìṣẹ́jú kan, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run ò jìnnà sí wa, àwa la jìnnà sí Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé draw near to me, I will draw near to you. Don't draw to God wrongly, but direct way. Torí he is the way, the truth and the life, according to his word, John 14:6. So Ọlọ́run wà pẹ̀lú wa. A ò ní ṣi ẹsẹ̀ gbé.
Àmín, àmín, àmín,
Láti èní lọ, tó bá ti ń gbàdúrà, Ọlọ́run máa dá a lóhùn láti bá ti tẹ̀lé àmọ̀ràn ní orúkọ Jésù.
àmín,
Àmín.
àmín. Tó ẹ wá bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ilé ìjọsìn.
Orúkọ mi ni Prophet Fẹ́mi Wahab, orúkọ ilé ìjọsìn wa ní Believer Citadel Ministry. A wà ní Madrid, but headquarter wa wà ní Èkó. So bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run wà pẹ̀lú wa. Tí a fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè pe fóònù yìí, WhatsApp tàbí direct call, +34 698 256 476, +34 698 256 476. Ọlọ́run ní fi wá sílẹ̀, èṣù ní gbé wa dé tọmọtọmọ tàbí mẹ́rin aláyọ̀ àti àlàáfíà.
Àmín, àmín, àmín.
Àmín.
Tó ẹ ṣeun o, àmọ̀rírì yín fún ìfẹ́ tẹ́ ẹ ní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi.
Ọlọ́run.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ bá a pàdé ní comment section kámẹ́rò tí yín kẹ́ẹ̀dẹ̀ bá wa share fídíò yìí fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá ìkànnì eléyìí Ó gbafẹ́ ó òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá máa follow. Ó yá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.